Hello everyone, welcome to Toyeen Talks. Welcome, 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 welcome. I hope you all are doing well, and today's video is going to be right into it. And thank you for all my subscribers, and if you are new here, thank you, and don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you, and please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pàtàkì tọmọ Yorùbá dìde against Tinubu, àwa kan dìde pé ẹ ẹ lè pa Tinubu bẹ́ẹ̀ ṣe pa Abiola. Àwa kan dìde ni. Àwọn tó dìde against Tinubu, àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wa ni. Àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ náà là rán síná. Àwọn Yorùbá ẹgbẹ́ wa náà dìde against Tinubu, tán ní Tinubu ò ní ṣàṣeyẹ, kò ní ṣàṣeyẹ, kò ní ṣàṣeyege. Torí ẹ̀ ló jẹ́ pé máa ń sọ lórí ibi tèmi gbé wà, lórí ìkànnì tí mo wà, èmi máa jèrè iṣẹ́ ọwọ́ mi bíbà lórí social media yìí. Gbogbo nǹkan tí mo fi ọwọ́ mi ṣe, tí mo ṣe lórí social media yìí, máa jèrè ẹ̀. Nígbà táwọn èèyàn wá dìde 250,000, tí àwọn èèyàn wá dìde tán ní Tinubu ò ní lọ sẹ́ẹ̀, tán yarí, tán ní níbo ni Tinubu fẹ́ gbà. Àwọn elédè mi ló ń sọ owó against Tinubu pé wọn ò gbọdọ̀ yẹ kí Tinubu lọ bì kan. Àwọn Yorùbá wa ló ń ṣe. Wọ́n bá ní ìjà lára kò tán bọ̀rọ̀. Iṣẹ́ Yorùbá nìyẹn. O ò ní kọjá mi, o ò ní kọjá mi, o ò ní kọjá mi. Àwọn kan níbi tí wọ́n gbé wà báyìí, tán bá rí i pé èèyàn kan ga, àwọn ga, tán rí i pé àwọn àdúrà wọn gbà, wọn ò ń fẹ́ kí ẹlòmíì dìde. Wọ́n máa dúró lórí pé mo ló fẹ́ gbé gbà. Wọ́n á máa lo gbogbo páwà wọn. Àìmọye àwọn èèyàn tó tá a jọ ń ṣe. Ok, nígbà tí mo lọ sí Amẹ́ríkà, àì tí mo lọ sí Canada, UK, àwọn èèyàn tó yọjú sí mi, èmi náà ti wá gá ọgbọ́n yìí pé kò ń ṣe gbogbo èèyàn náà ló máa máa flaunt pé lágbájáre. Mi ò kàn ní interest mọ́ ni. Èmi gan fúnra mi, mò ń sọ fáwọn èèyàn mi pé no, ẹ má worry, mi ò fẹ́ gbé yín sórí social media, because ẹni tó love ẹ genuinely, some people will go under immediately tó bá ti rí ẹ, wọ́n á sáré lọ sá comment sábẹ́ ẹni yẹn, àbí kọ́ lọ rẹ́ ni yẹn, àbí kọ́ lọ wá family ẹ̀ pé kí lẹ lọ ṣe lọ́dọ̀ ẹni yẹn. Meanwhile, ẹni tí wọ́n bá sọ̀rọ̀ yẹn lọ́kàn kò, ẹni yẹn love ẹ genuinely, but àwọn kan wọ́n máa ta, wọ́n á ta ìbàjẹ́, wọ́n á ta. Even bí tó ti máa ta ìbàjẹ́, wọ́n á gbé ẹni tó mọ̀ ẹ́ rí, tó jẹ́ ọmọ inú ilé yín, family ẹ̀, wọ́n á gbé dìde. Àwọn á lọ ṣe three-way call, lágbájá torí lágbájá báyìí ni. Mo ṣe connection kan UK, mo sọ fẹ́ nìyẹn, mo ní má coded ni o. MC wà ní France, mo wà ní France. MC wà ní UK, mo wà ní UK. Coded ni. Mo sọ fẹ́ nìyẹn, mo ní má gbé síta pé kinní o. Ayé ìgbà kan ni ẹ wá wò mí, àwa ń bí àwa rè kí ẹ̀yin àti ta ni láti bo síbo. Ó ti jẹ́ kí n mọ̀ pé àwa Yorùbá nìkan ara wa. Bí Yorùbá ṣe wà yẹn, Yorùbá will go to extra mile. Àwọn kan Yorùbá wa ni wọ́n rán sí Tinubu, ayé MKO. Àwọn èèyàn wa ló dìde pé wọn ò gbọdọ̀ jẹ́ kí MKO di president. Kò possible kí Babangida kò ṣe nǹkan tó ṣe yẹn, but àwọn èèyàn wa kan ló dìde. Nígbà tá a rẹ̀ tí ráwọn tó lórúkọ sọ̀rọ̀ kí àdínì tó ti ṣàwọn ìjà jọ ní gbogbo South West, tó ti sáyìn, tó ti jọ sọ pé ẹ má jò débẹ̀, torí pé kí ni MKO Abiola ó lówó lọ́wọ́, ó fowó ṣàánú, ó ti ṣàánú ọ̀pọ̀ èèyàn, ó dẹ̀ tó dẹ̀ mọ̀ pé MKO Abiola bá débẹ̀, á gbé ọ̀pọ̀ èèyàn dìde. Màámi mi ní wá yín tì wo wá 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 bá mi wá fún màámi, ẹ bá mi mú nǹkan kan bẹ́ẹ̀, ẹ bá mi ṣe nǹkan fún wọn bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣe ojú òdì tì yín, ẹ mú ìtó bá wù yín bẹ́ẹ̀. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Ẹ bá rí mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ láti ya ìgbéwá, ojú òní tì mí ní wá yín tì. Ta lèmi láàrin gbogbo òlù? Ta lèmi táwọn èèyàn wù dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀ wá mi wá bí wàá ra nǹkan lọ́wọ́ mi? Wúwà mí, wúwà mí. Ṣé báwọn èèyàn Wọ́n wá dìde against Tinubu. Wọ́n ṣèkà fún ẹni ẹlẹ́ni ẹ against MKO. Ẹ káàsán ma, ẹ bá mi dákọ, ẹ ra ma, ẹ káàsán, ẹ bá mi dá wọn lóhùn, ẹ bá yẹ kó ohun yín wọ̀ jù, ẹ bá wọn dá wọn lóhùn. You understand? Wọ́n wá dìde against MKO ńgbà yẹn. Wọ́n ti mọ̀ pé MKO bá débẹ̀, àwọn MKO máa gbé dìde pọ̀. Wọ́n ti mọ̀ pé lágbájá súnmọ́ MKO, tàmẹ̀dù súnmọ́ MKO, ìsàlàkàṣègbè súnmọ́ MKO, eléyìí súnmọ́ MKO. Ó ti wá lọ ní ogun lé wá ràn mọ́ títa. Gbogbo wọn, wọ́n jọ yàrá wọn papọ̀ torí wọn ò fẹ́ kí àwọn èèyàn kí wọ́n dìde. Wọ́n ti mọ̀ pé àwọn tó máa dìde lábẹ́ MKO wà. Gbogbo wọn dìde. Àwọn ọba, àwọn míì tó jẹ́ pé wọ́n wò pé àwọn ọba kínní kan, MKO ló gbàyàwó ẹ̀ kínní kan, kálukú wá kóra wọn jọ, ọ̀tá kóra bọ́ ẹ máa ń ṣiṣẹ́ ní Yorùbá land nìyẹn. Wọ́n ṣiṣẹ́ against MKO. Babangida ò lè dá ṣe, àwọn tiwa náà ló ṣe. Tí n bá wà bíbá, tí n bá sọ fún ẹ̀yin èèyàn kan, máa ń sọ wípé èmi dìde, èmi sọ pé ẹ̀ ní ṣayé Tinubu bẹ́ẹ̀ ṣe ṣe Abíọ́lá ni. Ẹ̀yin kọ́ rò pé ẹ wọ́n kówó fún wọn ni. Èmi mo máa ń sọ fún yín, mi ò gbowó, mi ò gbowó bọ̀. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìjọ ẹgbẹ́ APC, inú ìjọba APC tèmi campaign fún yẹn, mo fi Ọlọ́run búra, máa jèrè ẹ̀ ní ṣe ní jèrè. Bí n báyìí tí ìdí nǹkan kan wà láì máa jèrè ní ṣe ní jèrè ẹgbẹ́ tí mo ṣiṣẹ́ fún. Tinubu ò dàbí ti Buhari. Buhari ni mọ́là, Buhari ni òré èèyàn kan. Ṣé Buhari ò ràn èèyàn sí mi ni? Wọ́n gbowó mi, wọ́n fi ṣẹnu mùlá ni, wọ́n gbowó mi ni. Àbíyàwó Buhari ò mọ̀ mí? Àbí mi ìbáyàwó Buhari ṣeré rí? Àbí mi ìbá sọ̀rọ̀ rí? Kí lọmọ mi wá dá sọ̀rọ̀? Kí lọ kọrin? Àwọn kan gbowó mi ni, àwọn kan gbẹ̀tọ́ mi lọ́wọ́ Buhari ni. Ṣùgbọ́n ibi tọ́rọ̀ pa máa, ibi tá a máa wà kọ́ la wà. Ọlọ́run tí ò ṣe mí látọrọ jẹ nínú APC, Ọlọ́run ò ṣe mí látọrọ jẹ. I'm a stakeholder. Owó mi mò ná, owó mi mo dẹ̀ máa ná, owó mi mo ná lórí Tinubu. Immediately tó ti gbọ́ odidi gbá container lọ́wọ́ mi tí mo kó padà sí Nàìjíríà báyìí láti Canada, mo ti ń campaign fún Tinubu. Kò sẹ́ni mọ̀ Tinubu máa wọn ò tẹ ìfà, kò tí ì sẹ́ni tó jáde lẹ́yìn ẹ̀ làwọn Swagger wá jáde. Nígbà tí mo rí Swagger yẹn báyìí yẹn wọ ṣòkòtò oníkàbọ̀gà Kampala, tí mo rí fídíò yẹn, bóyá bíi after 3 months mo ti bẹ̀rẹ̀ campaign tèmi lórí social media, mo post ẹ̀, inú mi dùn pé mo tiẹ̀ tún ti rí àwọn kan tán dá Swagger lẹ̀, wọ́n ń lọ káàkiri. Inú mi wá ń dùn. Nígbà tí mo délé, bí mo ṣe délé báyìí làwọn tó ṣiṣẹ́ tán rí i pé mo woman yìí lórí social media, wọ́n mú mi lẹ́sẹ̀kẹsẹ̀. Dr. Lee, Nigeria Diaspora for Aṣíwájú, ó mú mi ṣọ́ọ̀bù ẹ̀, ọ́fíìsì màmá lọ́jà, ìyá lọ́jà ọmọ Tinubu. Ibẹ̀ ni wọ́n ní kí n pàdé wọn bẹ̀. Ibẹ̀ náà ti confirm mi pé èmi ní kí n bá wọn coordinate Èkó. Ṣe bọ́n mi ìdẹ̀kẹ́ ní ọjọ́ yẹn, wọ́n mú mi báyìí, wọ́n fún mi ní T-shirt méjì. T-shirt méjì péré ni mo gbà lọ́wọ́ ẹgbẹ́ yẹn láì fi ₦1,000 lé. Mo wá bọ́ síta, mo bẹ̀rẹ̀ sí sáré kiri. Inú mi ń dùn pé yes, àti rí alátìlẹ́yìn iṣẹ́ bàbá Tinubu ti bẹ̀rẹ̀. Mo bẹ̀rẹ̀ ní tínú mi ń dùn. Kò sí ohun tó dùn mọ́ mi nínú ni pé at least a rí àwọn tó pè wá pé ó yẹ ẹ máa bọ̀, ẹ bá wa ṣiṣẹ́. Ìyá dẹ̀ ń ṣe, mo dẹ̀ ń ṣe lọ, mi ò bójú wẹ̀yìn, mi ìbéèrè kọ́ bọ̀. Gbogbo local government tí mo ń lọ, mo lọ káwọn ọba kiri. Bá a bá kó wọn lọ, a máa gbé lù lọ, a máa gbé gbogbo, a máa gbé mọ́tò. Ẹ mọ ìtàn gba coaster kankan ni. Abẹ́rò kọ́ ga mi yẹn ló fún mi lówó coaster, abẹ́rò pé ìyá lọ́jà ló fún mi lówó mọ́tò. Fúnra mi ni mò ń lọ, fúnra mi mò ń náwó ẹ̀. Ó dẹ̀ dùn mọ́ mi nú. Ohun tínú mi fi dùn ní pé ńgbà tí n bá máa wo social media ǹjọ́ láàárọ̀ ọba ǹjọ́ tílẹ̀ bá máa mú àbí lọ́sàn-án, hey! Gbogbo àwọn sisters mi, brothers mi tó jọmọ Yorùbá Nation, wọ́n á máa gbọ́ ọba ńlá o, olórí burúkú, ó tún ti jó oníjó ọ̀ràn, oníjó òṣì, oníjó ẹ̀. Èmi kún wò wọ́n ni, torí mo mọ̀ pé kò sí ohun tá a bá tẹsẹ̀ bọ̀, tá a bá tara bọ̀, tọ́lọ́run bá wa dúró sí, wàláì ó máa ṣẹlẹ̀. Mo wá ń fi wọ́n ṣe yẹ̀yẹ̀ torí èmi mọ̀ pé tí n bá sùn, tí n bá pray, Nǹkan kan náà ni mo rí. Ẹ̀ẹ̀mẹ́ta aṣọ kan tí mo rí tí bàbá Tinubu wọ̀, aṣọ yẹn, Ọlọ́run jẹ́ kó wá sí ìmúṣẹ. Bàbá yẹn ti wọ aṣọ. Aṣọ tí mo rí tí bàbá yẹn wọ̀, aṣọ mẹ́ta lójú ìran yẹn, aṣọ mẹ́ta ni Tinubu wọ̀. Àkọ́kọ́ tí máa rí, àkọ́kọ́ mo ti sọ severally, ẹ̀ẹ̀kejì, ẹ̀ẹ̀mẹ́ta ni, ẹ̀ẹ̀mẹ́tẹ̀ẹ̀ta Tinubu ti wọ aṣọ yẹn nígbà tó ti débẹ̀. Mo dẹ̀ rí flag Nàìjíríà yẹn. Máa ń sọ fún yín, mo ní Tinubu máa di president. Mi mọ ibi tọ́lọ́ máa gbégbà. Mo rí gangan, mo rí, mo dẹ̀ rí kíní coat of arms Nàìjíríà yẹn kí tó máa ń gbé kíní ẹyẹ yẹn. Ah, ah. Ẹyẹ yẹn wọn ò ń gbé, wọn ò lè gbé sẹ́yìn yẹn. Ta ló máa ṣé wọ́n ní president náà máa gbé? Tinubu ni mo rí ó gbé aṣọ mẹ́tẹ̀ẹ̀ta tó rí. Mo ti rí ó ti wọ mẹ́tẹ̀ẹ̀ta pé bàbá yẹn ni. Mo dúró, mo dúró, mo ní ẹ̀yin ẹ bá wùn ìkẹ́ ẹ̀ sáré. Wọ́n fẹ́ pa Tinubu náà, Ọlọ́run ò fún wọn ṣe ni, Ọlọ́run ò fún wọn ṣe ni. Wọn ò dé lè rí bàbá yẹn pa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá gbùmọ̀, tẹ́ ẹ gbìmọ̀ jọ ẹ fẹ́ pa Tinubu, ìkọ̀ọ̀kan lọ́mọ wọ̀ yọ ni. Tinubu tó yẹ pé gbogbo yín dọ̀la ẹ̀ ṣì ń wáyà ẹ̀ ngbòye ẹ̀ láyé ẹni ìyàmọ́gàjì yẹn kan ló bí, ẹni ẹnìkan ló bí, ẹni gbà kan ló bí. Ẹ mọ̀ ya Tinubu, ẹ tí get ya Tinubu, ẹ tí mọ̀ tán Tinubu, ẹ tí confirm ayé ẹ, ẹ mọjọ́ tán bí, ẹ mọ̀ date of birth ẹ, ẹ tún wá mọ orúkọ tó ń jẹ́. Oríṣiríṣi orúkọ lẹ ti pè. Ó dùn máa wá nù, ó dùn mọ́ mi gangan. Tinubu débẹ̀ lè ẹ wá ń sọ̀rọ̀ Babangida. Mo fẹ́ padà sórí ọ̀rọ̀ Babangida yẹn. Wọ́n wá ná fún lówó. Ẹ ṣé o ma, God bless you. Eléyìí 250,000 wọ́n ná fún Babangida lówó. Bàbá ọmọ kan ń dáwó, wọ́n ń dáwó, ọ̀ ní dáwó fún Babangida. Bẹ́ẹ̀nu bá jẹ ojú máa ti ọ̀rọ̀ òṣèlú Nàìjíríà ènìyàn, ọ̀rọ̀ ìlú Nàìjíríà táwa ènìyàn. Ṣé ẹni tí Babangida ṣe fún nígbà tó wà lórí oyè, àwọn tí Babangida gbé dìde, àwọn tí Babangida sọ de èèyàn òkè, Babangida wá nídìí wàláì kó jẹ́ wheelbarrow náà fi rù débẹ̀ yẹn, kọ́ má lo wheelchair, ká ní wheelbarrow náà fi rù Babangida débẹ̀ yẹn, àwọn tó sì lọ fún Babangida tinútinú máa ṣe fún, torí pé kí ni ó ṣoore fún wọn ni. Ẹni gba contract lẹ́yìn Babangida dọ́là, àwọn kan wà tó jẹ́ pé ohun tí Babangida ń jẹ tó múnú ilé àwọn non stop láyé ẹ̀. Àwọn míì ò fẹ́ lọ fún medical treatment l'abroad, àwọn ni wọ́n máa ṣe fún. Bó o lè dá mi lókòrò 1,000, kó o dá mi lókòrò 100,000, owó okòwò tí ò tó ṣe nǹkan kan lọ́jọ́ alẹ́. Ibi àwọn kan tó yẹ mi ṣe máa ń wọ àwọn olóṣèlú mi, tí a bá ń sọ̀rọ̀ olóṣèlú mi, máa ń wọ̀ báyìí ni. Ẹni tó dá lókòwò tí ò tó nǹkan kan, tí ò lè jẹ nǹkan kan láyé, owó tẹ́ ẹ máa fún, owó òṣè tẹ́ ẹ ń kó fáwọn ẹlòmíì, olórí burúkú àwọn ẹlòmíì mà, torí owó òṣè yẹn kò sí nǹkan tán lè ṣe. Máa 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 ran jí ni ee lídà wa lórí èlò, lórí èlò. Ọlọ́run má jẹun wáyé wá ṣerú. Ìwà mú Gbádébọ̀, báwo ni o jàre èèyàn yìí? Irú ìwà mú Gbádébọ̀ yìí náà nísìn, òun náà máa gba owó kínní. Bọ́lájí dúró, ẹ̀yin ti kàtà. Ṣé nǹkan tí mò ń sáyé yín? Babangida ó máa ṣe àwọn tiẹ̀, ó máa even gan kó jẹ́ pé kó jẹ́ àwọn tí Babangida ṣe fún yẹn ti kú, àwọn ọmọ wọn wọ́n á máa gbọ́ pé Babangida ló sọ ìyá àwọn àti bàbá àwọn di èèyàn báyìí. Tọ́ bá wà láyé, ó ti di dandan pé Babangida bá ti gbẹ́rù ẹ̀ ló jẹ́ káwọn èèyàn bá gbé, ó ti dandan kán bá gbé. Èmi ò mẹ́kún ẹkún ìyáládé mọ́sọ̀fì wá ń sun wọ́n fún Babangida, àwọn kan fún lówó, ṣé ẹ̀ kán máa dáwó fún iṣẹ́ tó ṣe ló ń gbà. John Terry lórí YouTube wọ́n ní yes, Ọbańlá, you are the first to campaign for Tinubu. Yes, I'm the first. I can say it anywhere. You understand? Irú bí Babangida ṣe wà yẹn, iṣẹ́ eré iṣẹ́ ọwọ́ ẹ̀ ló jẹ́ lọ́dọ̀ àwọn tó ń fún lówó. Ṣé ńgbà tán ní Babangida fẹ́ ṣe launching, ńgbà tí mi ò jẹ́ owó kankan, mi ò rí nǹkan kan lábẹ́, mi ò àrán mi kò ṣoríire lábẹ́, kí ni adé máa forí lọlẹ̀? Kí ládé forí lọlẹ̀ tiyín nígbà tí wọ́n pé yan yóò jẹ́ nǹkan kan lábẹ́ fílẹ̀? Ó lè ti ṣe tiẹ̀ nìyẹn. Àwọn tiẹ̀ dẹ̀ wọ́n ń gbà tiẹ̀ má gbà, àwọn tèmi gbà tèmi o, àwọn tèmi ò complain o. Bíi tàwọn kan tó ń pariwo lórí social media, ẹ kàn ń pariwo ni, ẹ máa palantia ìpàkó ògbọ̀ṣù ti lọ́rọ́ Babangida. Wàhálà ìkẹ́nu ẹ̀ wọ́jú bẹ́ẹ̀ lọ, kí gbogbo ara ẹ̀ wọ́kọ́ ara ẹ̀ kákò. Òun tún sì ń jẹ ẹ̀yin tẹ́ ara yín dúró re, ẹ̀ ra àǹfààní kankan jẹ.
Òun tún jà, ó ń jàǹfààní ẹ̀ ní ẹ̀ ní ìdí àti wá máa sọ̀rọ̀ Babangida ẹ̀ ní ìdí àti bully yẹn ti kọjá. Babangida fúnra rẹ̀ gan sọ ọ́ lòun regret. Àwọn kan ló jẹ́ kó ṣe. Ṣé Babangida àti MKO ṣe bọ́ọ̀rẹ̀ náà pera wọn? Ṣebí bàbá gbogbo àwọn nǹkan táwọn ẹni náà ṣe tán máa ní wọ́n ṣe, MKO gan ó lọ́wọ́ ń bẹ, ó bá wọn support. Gbogbo bọ́n ṣe ń ṣe coup tán pé kí ni, olówó ló máa ń support, olówó ló máa ń, àwọn olówó ló máa ń sponsor coup. Àwọn tọ́lọ̀ ń gbà fún, àwọn náà ń sponsor coup. Ó ní àwọn èèyàn Ọbásanjọ́, Abíọ́lá support ẹ̀, ó bá ṣe dáadáa. Nígbà tó dẹ̀ tí kò fẹ́ débẹ̀, àwọn tiwa tó jọmọ Yorùbá wa, àwọn náà fún ní reason tí ò gbọdọ̀ fi débẹ̀. Àwọn Yorùbá wa ló fún ní reason tí ò gbọdọ̀ fi débẹ̀, reason tó fi jẹ́ pé kò sí nǹkan tá ẹ lè sọ fún mi láyè bẹ́ẹ̀ bí mo ṣe wà yìí. Ele 75,000. Kò sí nǹkan tí wọ́n lè sọ fún mi. Ẹ bá ń sọ nǹkan máa wòyìn báyìí ni. Bó o sọ̀dọ̀ di next year, máa sọ fún ẹni tí máa support, máa support. O ò lè ní kí n má support ẹni tí máa support. Èmi ò rí èèyàn kí n sọ pé kí ní ẹ̀yin ẹni tó pè mí, ẹjọ́ ẹ má pè mí. Mi ò rí èèyàn kí ní eléyìí 75. Mi ò rí èèyàn kí n lẹ́ni tí mo rí yẹn òun ni mo fẹ́ rí. Ẹ má pè mí, ẹ jọ̀ọ́, ẹ má pè mí. Ẹni tó ń pè mí láti Amẹ́ríkà yẹn, má pè mí. Eléyìí 75,000 ni. Babangida ti ṣe, ó ti ṣe fàlejò, ó ti ṣe fónílé, ó ṣe fáwọn tiẹ̀ ní. Eléyìí 85. Àti màláìka yèyé oge tó posh, yèyé oge tó posh. Ẹ wo yèyé oge ní sẹ́, ẹ wo yèyé oge wẹ́n fine. Sister mi, ah, ẹ̀yà ara United Kingdom ló tún pè wọlé. Ẹjọ́, torí Ọlọ́run, ẹ má pè mí, ẹ má pè mí, mi ò lè gbé call. Fóònù tí màá fi gbé call náà lẹ́ ń pè sí. Ẹ wọlé, 85 ni. Tẹ́ ẹ bá ti rí nǹkan tẹ́ ẹ rí ń bẹ̀, kí ló dé Virginia? Kí ló tún dé? Ẹ ní sùúrù, àwọn èèyàn kàn ń pè mí ní ẹjọ́. Eléyìí 85. Tó bá ti rí nǹkan tó ń fẹ́, screenshot kó pè mí. Èmi bẹ́ẹ̀ pè mí dọ̀tún la kò lè disrupt sí chat mi, kò yé yín. Ká ẹ̀ pè mí dọ̀tún la kò lè disrupt chat mi. Gbogbo ẹ̀yin tó ń rán pé bóyá tẹ́ ẹ bá ń lọ pé yẹn, bóyá èmi ti ṣiṣẹ́ yín mọ̀ ṣe. Ẹ rí bí mo ṣe ń glow, ẹ rí ìyá bó ṣe ń ẹ rí ìyá yín, ẹ rí mọ́mísì mọ́mísì, ẹ rí mi ni. Èmi people, èmi people, mo ṣe iṣẹ́ àtẹ mo ṣe ń rerùn. Ah, mo dóyá tí oko yàtọ̀ sí kéèyàn dóyá tí oko, mo tún sùn, mo sùn yá tí oorun. Yàtọ̀ kéèyàn tún sùn yá tí oorun, mo jẹ ṣége oúnjẹ. Yàtọ̀ kéèyàn jẹ, ah, mo tún ní connection rẹpẹtẹ. Yàtọ̀ sí yẹn gan, àwọn èèyàn tún wá fẹ́ràn mi sí. Yàtọ̀ sí yẹn, mi ò sì lé gan, mo tajà rẹpẹtẹ. Ẹ kí lè á fẹ́ máa wá sọ fáwa? Ilé làwà wà o, mi ò ráyè ẹjọ́ wẹ́wẹ́. Ẹ wọlé alájà adé tuntun aláti ṣe àdé, mo kí yín òjàre, ẹ ṣe. Yorùbá ló burú jù. Bẹ́ẹ̀ ni CMD Tèmídayọ̀, Yorùbá ló burú jù. Àwọn èèyàn wa ló dìde ègé sí eléyìí, 150,000 ni. Ẹbí sónú ẹ̀ ṣe ń dàwẹ̀ rẹ̀ ṣe rí, 150,000 ni bó ṣe wà. Yorùbá ló burú jù. Àwọn kọ́kọ́ máa wà ṣe bẹ́ẹ̀. Ìgbà tí èsì social media kò yẹ kára àṣírí àwọn èèyàn. Ìgbà social media ti wà yìí, wàá kàn dẹ̀ déédéé, àwọn kọ́kọ́ máa lọ tẹ comment comment pé mi fúnra ara mi, èmi people, èmi ọmọ elénìyàn, mo wo bá mi ní kí ni. Kò sí ohun tẹ́ ẹ lè tẹ̀, kò sọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ ní kó wá lọ́la, kò ní kó wá lọ́la. Kò sọ̀rọ̀ tẹ́ ẹ lè sọ tó lè mú vu èmi. Kò sí. Tó o bá ti wà ní ayé tá a wà yìí, ẹlẹ́ 125 ní tó bá dẹ̀ lè padà wá, kó padà wá. Ẹ bó ṣe ń sọ̀rọ̀ bí ẹni gbégbé nǹkan sí mú. Àwọn èèyàn ló ṣe, àwọn èèyàn ló ṣẹ́ MKO lórí. Ṣùgbọ́n gbà tírú àwọn ọmọ Yorùbá tá a bá nírú Abíọ́lá yẹn, tá a bá láàlẹ́ èèyàn, tá a ní tá a tọ́wọ́n bàbá wa sọ Abíọ́lá nù gbà yẹn, ẹ mọ̀ báyìí pé ojú ti là báyìí ní. Ẹ rò pé gbogbo kíní yẹn lè ṣe é ṣe? Ojú ò là báyìí gbà yẹn, social media ò tí ì sí bọ̀. Lọ́wọ́ tá a wà, social media ti wà. Àwa kan máa dúró ni. Àwa ẹ wò, Yorùbá àwa ní Yorùbá, Yorùbá ni wá. Mi ò lè ta ọmọ lé mi kí n ta ní ọ̀pọ̀ fún ọmọ ìlú bòmí láyé láyé. Yorùbá náà máa jẹ́ Yorùbá ni Yorùbá máa jẹ́. Gbogbo ọkọ̀ ló ní connection yé ní nǹkan tí mo kàn mọ̀ pé ńgbà yé Buhari yẹn, ìgbà yé Buhari, ẹ gbàgbé wèrè, kò sí ọ́fíìsì mo dé Nàìjíríà, àwọn èèyàn fún mi ní respect, àwọn èèyàn like mi. Àwọn ọmọ ìlú ẹ̀ tó jẹ́ ọmọ Katsina díọ̀lá, mo ti sọ́rí, àwọn ọmọ Katsina, àwọn ọmọ mọ́là, àwọn lèmi rajà lọ́wọ́ wọn. Àwọn náà máa ń ta aṣọ, àwọn aṣọ tẹ́ bá ti rí voile ńláńláńláńlá, tẹ́ bá ti ń rí lọ́wọ́ mi, àwọn ọmọ mọ́là yẹn ni. Tọ́ bá tajà fún wọn ní Èkó ní 150, wàláhì, àwọn mọ́là yẹn máa tà fún mi 130. Wọ́n á ní kí n lọ ta. Ọmọ Katsina ni wọ́n. Tẹ́ bá ọmọ Katsina ni àwọn tó ń tajà tẹ́kọ̀ọ́ tó ń mọ̀ wọ́n á ti mọ nǹkan tí mò ń sọ yìí. Ọmọ Katsina fúnra wọn náà wá bá mi. Tí n bá àláwọ̀ pé kọ́ máa kó ọjà àwìn wá sínú ṣọ́ọ̀bù mi, kí n kàn máa, tí n bá àláwọ̀ ẹ̀ ṣọ́ọ̀bù mi, wàláì, kò ní gbèrò, kò ní gbẹ̀sẹ̀, kò ní gbá iye bí tí máa kọjá sí bọ́ mi ìgbà ni. Mọ́là ni wọ́n, ọmọ Katsina. Ọ̀gá immigration gbà yẹn, ọmọ Katsina, kò tí ẹ̀ tí ì kú ò báyìí. Omi tó gbé like mi dé, ó máa ń send message: "Any problem you have, let me know. Any one of your sister, brothers have problem, tell me." Bọ́n àwọn èèyàn ṣe ní ìkíní ṣòro gbà, ìkíní gbà. Wàláhì, ìjọ tí mo lọ gba, tí mo lọ renew international passport mi, ẹ̀yin èèyàn mọ̀nà, mo ṣe, mo fún ẹ lórí social media kí n tó renew international passport mi Nàìjíríà yìí, torí mo kàn tún mo sọ gbogbo àwọn ọmọ mi, gbogbo èmi, nǹkan tí máa ń sọ lémi ni ẹ lè mọ̀. Mo dìídì sọ fún àwọn ọmọ mi, mo sọ fọ́kọ mi pé mi ì lọ ihun tó ń pè nílùú òyìnbó, mi lọ. Tí China bá dé, màmá lọ, because kíní yẹn dùn mí dọ́kàn yìí pé ah, even Nigerian custom wọ́n ò lè ṣe ká tó yẹn. Tí custom bá rí ẹrù, wọ́n lè yọ báàgì yẹn, ó possible kan yọ báàgì yẹn kúrò, kan fi ọjà mi lẹ̀. Wọn ò dẹ̀ fọjà lẹ̀, wọ́n dẹ̀ wá dájú mi délẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n dájú èèyàn bẹ́ẹ̀, ó ní ohun tọ́lọ́run fẹ́ fi ṣọ́. Ọlọ́run mọ̀ọ́mọ̀ ní kí n padà sílé ni. Nígbà tí mo lọ renew passport, wàhálà, ibi tán mú mi lọ, VVIP ni mo wà. Gbogbo ibi tí mi ò tiẹ̀ ṣe wàhálà, àwọn èèyàn tó lọ bí ilẹ̀ bí ẹní bí wọ́n ṣe pàlájì yẹn ló ti ah, Adé Buhari ni wọ́n like mi dákú. Àwọn ọmọ mo jẹ èrè yẹn lórí lẹ́yìn Buhari. Wàláì, mo jẹ èrè yẹn, mo jẹ èrè yẹn. Ìjọ tó náà nìkan wà ara sí mi bíbà tán wá tẹ́nìkan wá fọlọ́pàá gbé mi, ìjọ ẹlẹ́ni yẹn gan mọ̀ pé egun lọ Nàìjíríà yìí. Wàláì, mo fi Ọlọ́run búra, mi ò tí ì kúrò, mi ò tí ì ọ ṣe ìwà bá ṣe fẹ́ ṣe gidi tán máa lẹ́sẹ̀kẹsẹ̀ from the presidency, wọ́n change gbogbo àwọn tó wà ní zone 2 ni. Mi wàláì, mo fi Ọlọ́run búra, mo fi Ọlọ́run búra, wọ́n change ẹ̀mí dé ẹ̀mọ̀ immediately. Gbogbo àwọn tó wà bẹ̀, wọ́n lé wọ́n, àwọn ọ̀gá yẹn, wọ́n lé wọn ní ọjọ́ yẹn gangan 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 gangan. Power pass power. Ìkan yẹn, mo rí ìkan yẹn ní ẹ̀yìn Buhari. Bí mo ṣe wà lẹ́yìn pé mo ṣe campaign APC yìí o, bí mo ṣe ní mi ò tí ì jẹ́wọ́ APC, mi rò wàláì máa jẹ́wọ́. Tówó yẹn bá dé, tí owó yẹn bá dé, ẹ má bínú mi o. Tí bá bẹ̀rẹ̀ sí gbowó APC, ẹ má bínú mi o. Yé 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 yé, tí nǹkan bá bẹ̀rẹ̀ sí ṣẹ́nu re, ẹ má bínú. Ó máa ṣẹ́nu re, ó máa ṣọ̀mùṣọ̀mù, ó máa ṣọ̀mù. Ẹ má wòrí, ẹ má wòran. Hey, bí máa dé, máa dé. Ẹ wo gèlè mi o, ẹ wo léèsì. Èló ní léèsì? Ẹ̀yọ́ wọn, ẹ̀yọ́ ọmọ, ẹ̀ ṣàánú mi. Èló léèsì tí wọ́n ń gbà? Mi ìmọ̀ iye léèsì yìí. Èló lélẹ̀? Mo mọ̀ pé lè 125 ni. Eléyìí nǹkan. Wá wo láìlọ́ọ̀nù ilẹ̀.
Wọ́n ti kó kúrò ní.
Láìlọ́ọ̀nù ṣì wà níbẹ̀. Ẹ wá aṣọ yìí, èló lélẹ̀? Irọ́, aṣọ yìí lè jẹ́ 150. Ṣé o lè lé 150?
Eléyìí 125. Ẹ̀yin èèyàn, 125. Àmọye 125 ní ṣá. Tó bá wá later tán wá get price, ẹ má bínú, ẹ má sọ pé àṣẹ lẹ́nu méjì o, bò èmi ò lè jẹ́ kó ju 125 láṣọ. Ṣé ti rí mi mọ iye ẹ ní sórí burúkú wọn bá lẹ́rù mọ́ yẹ mo mú ilé ìpè 125. Ẹ wá gbé, ẹ wá ń rojọ́ ẹ àwọn ẹni tí Buhari, tí Babangida fún ní contract ọ̀nà, àwọn tí kọ́ Babangida tó ti fún ẹbí wọn, tó ti sọ wọ́n dolówó láyé láti ayé. Ẹ wò ìyàtọ̀ ń pè ní Alákìjà yẹn, Babangida ló sọ ní bó ṣe wà yẹn. Bàbá yẹn ti fún ní oil well, tó fún ní oil well, tó ti fún ní contract yẹn. Woman yẹn ló ń bá ìyàwó wọn ránṣọ. Woman yẹn ló ń bá àwọn Alákìjà yẹn, òun ló ń bá ìyàwó Babangida ránṣọ, Mama Dam Mariam. Ìgbà yẹn woman yìí wà ní kí lorúkọ bus stop yìí? Tẹ́ bá kọjá stadium, tẹ́ bá kọjá stadium barracks, tẹ́ bá ń bọ̀ láti Èkó, ìyànà wọn yẹn wà lọ́wọ́ ọ̀tún. Tẹ́ ẹ bá ń bọ̀ láti ojú ẹlẹ́gbẹ̀ẹ́, máa cross other side ni. Woman yẹn ránṣọ gbà yẹn, ló máa ń ránṣọ fún ìyàwó Babangida. Gbogbo àwọn gbogbo ìyàwó kí ni ṣe gbà, gbogbo ìyàwó gbà nìyẹn. Ẹni woman yẹn ti gba, ó ti gba contract yẹn. Bí woman yẹn tún ṣe gbà, bó ṣe kàkà ó lọ báyìí tán ni pé Babangida lọ, àwọn tó ń gbé kìnìyẹn yẹn fún nọ́mbà fún yòó níyà lówó, wọn ò fún lówó ẹ̀ títí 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 kó tó di ìgbà ayé Jonah. Nígbà ayé Jonah ni wọ́n ṣẹ̀ bá rìn sí, bàbá Ọbásanjọ́ ṣẹ̀ bá ẹmọ kan ti rìn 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 wọn dáná. Gbogbo àwọn tí wọ́n wá jẹ gbèsè ìyá yẹn báyìí pátá náà bá sanwó ìyá yìí. Ìgbà tí ìyá máa tí ìyá gba owó ẹ̀ la kọ̀kọ́, owó tó ìyá ẹ̀ tí wọ́n ẹ̀ kọ́kọ́ gbà nígbà tó Olúwa dá ìkó lọ sí òní padà ní òun gangan ló ń pè ní Psalm 126, Psalm 126 verse 1 and 2 yẹn, ìyá Alákìjà yẹn ló ń jẹ́ bẹ́ẹ̀. Wàhálà, owó tí wọ́n yẹn kọ́kọ́ gbà láyé yẹ, ó ò gbọ́dọ̀ gbárù owó yẹn kíran díran baba ńlá kùyà láyé ẹ̀ kó tún ṣòfò, kó tún tòṣì mọ́. Ele ṣé irú ìyá yẹn Babangida ń ṣe tiẹ̀, kò ní dìde kó náà show love. Dangote tó jẹ́ pé ẹ mọ ìgbà tí Dangote tó ti jẹ́ pé Dangote nìkan ọmọ ó nìkan ní Nàìjíríà citizen. Dangote nìkan ní businessman Nigerian citizen. Òun ní báǹkì wa ń bọ̀, òun ní Nigerian government òsìjọba tó dé táwọn yẹn bá wọlé tọ̀jọba lẹ́yìn báyìí, ẹnu mi ṣọ̀bí ọbẹ̀ lánìí. Ṣé Dangote tó ti jẹun lábẹ́ abẹ́ Babangida, tó ti rí nǹkan dáadáa, ṣé kò ní ṣe thank you? Ṣé kò ní ṣe thank you? Àbọ̀tẹ̀dọ́lá lẹ́ máa sọ fún mi pé kò ní ṣe thank you. Àwọn tọ́lọ́run ti gbé dìde lábẹ́ Babangida, Babangida ṣoore fáwọn èèyàn. Tá a bá àná June 12, wọ́n sọ̀rọ̀ ti June 12, ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ lọ̀rọ̀ June 12. Òun kọ́ ló ní kó rí bẹ́ẹ̀. Àwọn èèyàn wa, àwọn Yorùbá wa ara wa ló yẹ kẹ́ ẹ máa fi èpè dá lọ́lá pé àwọn tó ń jẹ́ kó rí báyìí, torí tán bá ti fi lọ ẹ̀ tó o bá lò ní ṣe. Àìmọye èèyàn tó máa ń fi nǹkan lọ wọn, àwọn èèyàn àtọwọ́ ẹ̀ bọ̀ ṣọ̀lọ́ wọn á ní kó ṣe kínní, ìwọ ló máa wá kù sí lọ́wọ́ láti ní jẹ́ ń ṣe. Ìwọ fúnra ẹ ló máa wò lọ́kàn ara ẹ pé èmi torí kínní tí n bá ṣe èrè mo fẹ́ gbà. Torí ẹ̀ ló ó difficult fáwọn kankan. Irú èmi báyìí, wọn blogger ni mí lóòótọ́, oníṣẹ́ táwọn ọ̀hún gbò ẹ lè ràn mí iṣẹ́. Ohun tẹ́mi mi bá ní kí n ṣe máa ṣe. Ẹ lè ní kí n sọ nǹkan báyìí, ohun tẹ́mi bá ní sọ ní kí n sọ. Wàláhì, àìmọye èèyàn tó ti like mi lórí social media tó jẹ́ pé ńgbà tó bá ti di pé mo fẹ́ sọ tinú mi báyìí, tán bá ètì èmi gan máa ń tibẹ̀ fún wọn ní pẹ́ wà lórí ọwọ́ yín náà, kí ló pè mí àti yín? Èmi ò mi ò ń worship owó, mi ò dẹ̀ ń worship èèyàn. Tó o bá love mi, ó máa love mi genuinely ni.
Kò ṣe pé ó máa ní ẹ torí má love mi torí anybody. Ìyẹn wọn kì í pè yàn love. Crossbreed love náà ń pè yẹn, crossbreed. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tán bá crossbreed bí àwọn ajá tà ń sìn ni, tó bá ti jẹ́ pé crossbreed, cross kìíní kan, ẹ lọ gbé jẹ́ oníkọ́lọ̀bì kan àbí pé police dog oníkọ́lọ̀ bá local sùn, bó a máa jáde nǹkan kìíní wọn ò ní kò lè normal torí pé crossbreed yẹn ni. Gbogbo kìíní kan bẹ́ẹ̀ yẹn, nǹkan tó bá ti jẹ́ pé torí kìíní kan, torí kìíní kan mo ṣe like ẹ, má torí anybody like èèyàn bí. Èmi fúnra mi ni kò like. Tó bá like mi, o like. Bó bá like mi, sún síwájú. Irú èmi báyìí, I don't beg for love. Tẹ́ ẹ bá mọ̀, ẹ mọ̀ pé woman ní woman ti wà blunt jù, woman ti wà flunt jù, woman ti kìíní kan jù. Yes, that is me. Mi ò ń ṣe, I can't change because of anybody. Mi ò dẹ̀ change, mi ò dẹ̀ lè change ara mi because of any gbọ́kàn. Torí náà, ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ̀ ń sẹ́rẹ́ Babangida ẹ, ohun Ọlọ́run bẹ́ẹ̀ ni. Àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ wa ló kọ̀ sí ẹ̀. Ohun tó ọmọ Yorùbá ẹgbẹ́ wa bá dẹ̀ kọ̀ sí, kí lẹ fẹ́ ṣe?